Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ìjọba tí láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí gbọ̀nyín. Ká tó mọ̀ ìròyìn àgbáyé náà wá sí etí gbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Alákòóso fún ọ̀rọ̀ ètò ààbò ló ti sọ di mímọ̀ ohun tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu fẹ́ fún àwọn ìlú tí wọ́n ń pèsè epo rọ̀bì. Ẹnìkan ló ti sọ di mímọ̀ pé Àtíkù, Òbí àti àwọn ẹmẹ̀wà wọn ni wọn kò ní ohun tí wọ́n lè fi lé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kúrò ní ipò ní ọdún 2027. Ẹgbẹ́ ASUU ni wọ́n ti ń dúnkokò láti gùn lé ìyanṣẹ́lódì ní àwọn ilé ẹ̀kọ́ gíga kan ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS ni wọ́n ti rí ọwọ́ tó ẹnìkan tó fìgbà kan rí jẹ́ alákòóso ní orílẹ̀-èdè Nàìjíríà. Iléeṣẹ́ ọlọ́pàá ti ṣe ìrànlọ́wọ́ òmìnira fún arábìnrin kan yìí tí àwọn ajínigbé jí gbé, tí wọ́n sì ṣe ìràpadà ọkọ rẹ̀. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù Pisa ni wọ́n ti sọ iye tí wọ́n fẹ́ lórí agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Dúróṣinmí. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti sọ dímọ̀ pé àwọn ti ń ṣiṣẹ́ pọ̀ láti ṣe ìrónilágbára fún ọ̀rọ̀ ètò ààbò ní ẹkùn Niger Delta, lára ìgbìyànjú láti rí i pé ìpèsè epo rọ̀bì ń jáde wá láti bẹ̀ ní òrèkóòrè. Alákòóso fún ọ̀rọ̀ ètò ààbò, Ọ̀gágun Christopher Musa, òun ni ó sọ eléyìí dímọ̀ lẹ́yìn ìpàdé àtìlẹ̀kùnmọ́rí ṣe pẹ̀lú àwọn alẹ́nulọ́rọ̀ ní ẹ̀ka ti ọ̀rọ̀ epo àti afẹ́fẹ́ gáàsì ní ìlú Port Harcourt ní ìpínlẹ̀ Rivers. Musa sọ dímọ̀ pé ìpàdé náà òun ni ó wáyé ní ìbámu àṣẹ tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu pa láti ṣe àgbéyẹ̀wò àwọn nǹkan kan ní ẹkùn Niger Delta àti láti lè wá ọ̀nà mìíràn láti máa bu omi rin ìpèsè epo rọ̀bì ní apá bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ pé ọ̀rọ̀ àwọn tí ń fọ́ ọ̀pá epo, ìdigunjalè àti àwọn ohun tó ní ṣe pẹ̀lú ìdúnkokò ètò ààbò ni ó ti ń da omi àlàáfíà agbègbè náà rú. Wọ́n ní eléyìí ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu fẹ́ wá ojútùú sí. Bákan náà ni wọ́n fẹ́ jẹ́ kí àwọn ìlú tí wọ́n ti ń pèsè àwọn nǹkan wọ̀nyí mọ bó ṣe ń lọ nípa ti ohun tí ó wà ní ọ̀dọ̀ wọn. Gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ pé gbogbo àwọn èèyàn tí ọ̀rọ̀ kàn ni wọ́n ti fìwé pè síbi ìpàdé náà, tí wọ́n sì jọ sọ̀rọ̀ náà tó kúnná dáadáa. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ sí iwájú pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni yóò máa tẹ̀sí ọwọ́ iwájú láti máa rí pé ìgbé ayé ìrọ̀rùn dé bá gbogbo àwọn èèyàn tí wọ́n gbé ní agbègbè náà. Musa wá rọ gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti máa tẹ̀síwájú ṣe àtìlẹ́yìn fún àwọn ẹ̀ṣọ́ aláàbò ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí ń ṣe alága ìgbìmọ̀ kan ní ọ̀dọ̀ àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣojúṣòfin lórílẹ̀-èdè Nàìjíríà lórí ọ̀rọ̀ àwọn ọmọ ológun orí omi, Ọ̀nàrẹ́bù Yusuf Gagdi, ni ó ti fi ọjọ́ Ìṣẹ́gun sọ ọ́ di mímọ̀ wípé ẹni tó ti fi gbà kan rí jẹ́ igbákejì ààrẹ lórílẹ̀ Nàìjíríà, Àtíkù Abubakar, àti ẹni tó ti fi gbà kan rí jẹ́ adíje dupò ààrẹ lábẹ́ òrùlé ẹgbẹ́ òṣèlú Labour, Peter Obi, ni wọn kò tíì fi nǹkan kan lélẹ̀ àbí ṣe àfihàn ohunkóhun tí wọ́n lè fi fi ẹ̀yìn Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lélẹ̀ níbi ètò ìdìbò ọdún 2027. Ẹni tí ó sọ eléyìí ń di mímọ̀ lórí ètò amóhùnmáwòrán kan wípé ẹgbẹ́ òṣèlú APC ni wọ́n sì ń léwájú fún àwọn ẹgbẹ́ òṣèlú alátakò láti jáwé olúborí níbi ètò ìdìbò ọdún 2027. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé àwọn aráabí yìí ni wọn kò tíì ní ohun tí wọ́n lè ṣe àgbékalẹ̀ rẹ̀ gẹ́gẹ́ bí àfihàn wípé wọ́n fẹ́ lé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kúrò nípò. Ngige wá sọ di mímọ̀ wípé ẹgbẹ́ òṣèlú APC ni wọn kò dúró, wípé tí wọ́n bá rí gbogbo ohun tí wọ́n ti ṣe káàkiri orílẹ̀-èdè Nàìjíríà, wọn yóò rí pé ẹgbẹ́ òṣèlú APC ni wọ́n ti ń ṣe iṣẹ́ takuntakun láti rí pé àwọn náà palẹ̀mọ́ fún ètò ìdìbò ọdún 2027. Ẹgbẹ́ àwọn olùkọ́ ní ilé ẹ̀kọ́ gíga ti ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, ASUU, ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn yóò máa gùn lé ìyanṣẹ́lódì látàrí bí àwọn ìpínlẹ̀ kan ṣe kọ̀ láti ṣe àmúlò ohun tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti bu ọwọ́ lù láti ọdún 2025. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé àwọn ìpínlẹ̀ bíi Kano, Kaduna, Jigawa ní ọ̀rọ̀ kan ní pé wọ́n ń tẹ̀sẹ̀ dúró nípa àwọn nǹkan wọ̀nyí. Ẹni tí ó bá àwọn oníròyìn sọ̀rọ̀ ní ẹni tí ń ṣe alága wọn fún ẹkùn ti Ìpínlẹ̀ Kano, ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Abdulrasaq Ibrahim, ló sọ di mímọ̀ wípé níbi tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti bu ọwọ́ lu àwọn nǹkan wọ̀nyí, tí àwọn ìpínlẹ̀ kan sì ti bẹ̀rẹ̀ sí ní ṣe àmúlò rẹ̀ ní ilé ẹ̀kọ́ gíga ní ìpínlẹ̀ wọn, àwọn ìpínlẹ̀ kan ní apá àríwá tí wọ́n kọ̀ láti ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ sí iwájú wípé ìjọba àpapọ̀ ni wọ́n ti bu ọwọ́ lu ìyọ̀ǹda owó lóṣù 5 àjẹ́lẹ̀ fún àwọn olùkọ́ wọ̀nyí. Gẹ́gẹ́ bí ẹni ṣe sọ di mímọ̀ pé ṣùgbọ́n àwọn ìpínlẹ̀ kan ni wọ́n kọ̀ láti san gbogbo àwọn nǹkan wọ̀nyí. Bẹ́ẹ̀ náà ló sọ di mímọ̀ pé àwọn ìpínlẹ̀ kan ní ìpínlẹ̀ Èkìtì, ìpínlẹ̀ Ọ̀ṣun, Benue, Sokoto ni wọ́n ti ń ṣe irúfẹ́ nǹkan wọ̀nyí. Ẹgbẹ́ ASUU wá sọ di mímọ̀ pé irú eléyìí tí ó bá ń tẹ̀síwájú, àwọn yóò gùn lé ìyanṣẹ́lódì oníkìlọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni wọ́n rọ àwọn ìjọba tí ọ̀rọ̀ náà kàn ní pé kí wọ́n gbìyànjú láti fi ààyè gba àwọn nǹkan wọ̀nyí nínú ìwé òfin ìpínlẹ̀ wọn. Wọ́n ti sọ ọ́ di mímọ̀ wípé ẹni tó ti fìgbà kan rí jẹ́ alákòóso fún ọ̀rọ̀ ìmọ̀ ẹ̀rọ tẹkinọ́lọ́jì àti sáyẹ́ǹsì, Uche Nnaji, ni wọ́n ti fi ọwọ́ òfin gbé ní pápákọ̀ òfurufú Nnamdi Azikiwe ti ìlú Àbújá. Nnaji, ẹni tí wọ́n sọ ọ́ di mímọ̀ pé wọ́n fi ọwọ́ òfin gbé lónìí gẹ́gẹ́ bó ṣe ń gúnlẹ̀ láti ìpínlẹ̀ Enugu. Gẹ́gẹ́ wọ́n ṣe sọ di mímọ̀ sí iwájú wípé àwọn aláṣẹ pápákọ̀ òfurufú náà ni wọ́n fi ìdí ìṣẹ̀lẹ̀ fífi ọwọ́ gbé arákùnrin yìí tó fi ìgbà kan jẹ́ alákòóso àná ní orílẹ̀-èdè Nàìjíríà múlẹ̀, lórí pé wọ́n ti fà á lé àjọ tó ń rí sí ẹni bá ṣe owó ìlú níṣekúṣe àti ìwà àjẹbánu ICPC fún ìtẹ̀síwájú iṣẹ́ ìwádìí. Àjọ ICPC ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ó ti pẹ́ tí àwọn ti ń dẹ ọdẹ Nnaji lẹ́yìn tí ó kọ̀wé fi ipò rẹ̀ sílẹ̀ ní ọdún tí ó kọjá látàrí àwọn ìwé ayédèrú kan èyí tí wọ́n sọ di mímọ̀ pé ó tẹ́ pẹpẹ rẹ̀ síwájú àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà orílẹ̀-èdè Nàìjíríà kó tó di wípé wọ́n fi sí ipò náà. Níbi tí ọ̀rọ̀ wá dé dòye, wọ́n ní wọ́n ti fi ìwé pè é ní nǹkan bí ọdún 2 sí ẹ̀yìn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ ní pé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìwé ayédèrú ìwé ẹ̀rí láti ilé ẹ̀kọ́ gíga kan àti ti àwọn agùnbánirọ̀ ni wọ́n fi kan ẹni yìí wípé ó lọ wá ọ̀nà kan láti ṣe bẹ́ẹ̀ gbé sí iwájú àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé ẹni yìí náà ló ti kọ́kọ́ sọ ọ́ dímọ̀ pé ilé ẹ̀kọ́ gíga Nsukka ni kò fún òun ní ìwé ẹ̀rí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ ọ́ dímọ̀ sí iwájú ní pé ní báyìí, àjọ ICPC ni wọn kò tí ì fi ìdí gbogbo ọ̀rọ̀ yìí múlẹ̀. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo ni wọ́n ti ṣe ìdóòlà ẹ̀mí fún ìyá kan ẹni ọdún 61, arábìnrin Modúpẹ́ Ọládélé, tí àwọn èèyàn kan jí gbé ní agbègbè Ọ̀wọ̀, tí wọ́n sì rí ọkọ rẹ̀ gbà padà láyọ̀ àti àlàáfíà. Nínú àtẹ̀jáde èyí tí iléeṣẹ́ ọlọ́pàá fi léde láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe agbẹnusọ wọn, DSP Àbáyọ̀mí Jimoh, ni ó sọ di mímọ̀ pé lówùúrọ̀ wákàtí ọjọ́ 23 oṣù kẹfà ọdún tí a wà yìí ni àwọn arábí kọlu ilé arábìnrin yìí ní ìlú Ọ̀wọ̀, tí wọ́n sì jí gbé òun àti ọkọ rẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé lẹ́yìn tí àwọn gbọ́ sí ọ̀rọ̀ náà ni àwọn bọ́ sí ojú iṣẹ́, tí àwọn sì rí arábìnrin náà gbà padà ní agbègbè Ọjánà Phase 3. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ pé àwọn wọ̀yá ìjà pẹ̀lú àwọn afurasí wọ̀nyí, tí àwọn sì ní ìgbàgbọ́ pé pẹ̀lú ìfarapa ọta ìbọn ni wọ́n gbé sá lọ. Gẹ́gẹ́ bí Jimoh ṣe wá sọ di mímọ̀ pé ìgbìyànjú ló sì lọ láti rí ọwọ́ tó àwọn afurasí wọ̀nyí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ sí iwájú, ẹni tí ń ṣe alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà, Felix Ahago, ni ó gbóṣùbà káre fún ikọ̀ ẹ̀ṣọ́ ààbò, tí ó sì rọ àwọn ará ìlú láti tẹ̀síwájú nípa fífi ohun tó ní ṣe pẹ̀lú ìròyìn ojúlówó tó iléeṣẹ́ ọlọ́pàá létí. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù Pisa ni wọ́n ti ṣetán láti ta agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Rafiu Dúróṣinmí ní iye owó tó wà láàrin mílíọ̀nù 8 sí mílíọ̀nù 10. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù Trabzonspor ni wọ́n ti yọjú láti ra agbábọ́ọ̀lù yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá fi ìdí rẹ̀ múlẹ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù Pisa ni wọ́n ti ń gbáradì láti ta agbábọ́ọ̀lù yìí, bó tilẹ̀ jẹ́ pé ó di ọdún 2030 kí àdéhùn rẹ̀ tó tẹnubọ epo. Pẹ̀lú bí nǹkan ṣe dé dúró yìí, ikọ̀ agbábọ́ọ̀lù Trabzonspor ni wọ́n ti sọ di mímọ̀ pé àwọn nífẹ̀ẹ́ sí Dúróṣinmí láti wá rọ́pò ẹni tí í ṣe agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Paul Onuachu, gẹ́gẹ́ bí wọ́n ṣe ń palẹ̀mọ́ wípé ó ṣeéṣe kí ó kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù náà lọ sí orílẹ̀ Saudi Arabia. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ lásìkò yìí wípé Paul Onuachu tí wọ́n fẹ́ fi rọ́pò rẹ̀ ló dábí ẹdun rọ̀ bí òwe fún ikọ̀ agbábọ́ọ̀lù Trabzonspor, tí ó sì ṣe dáadáa ní sáà tí ó kọjá. Níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, Dúróṣinmí ni ó ti sọ di mímọ̀ pé òun yóò dúró fún àwọn àǹfààní tí ó bá tún wá ní ọjọ́ iwájú. Bí yóò ti mọ̀ rèé fún ìròyìn àgbáyé láti kàn ní amóhùnmáwòrán BGI TV.
Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ adójúkò ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí gbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwọn aláwọ̀ máa ṣe nǹkan, nǹkan ní ṣe wá o. Ire o, ire kàbìtì.